Jíire nílé lóko àti lẹ́yìn odi pàápàá. Ohun tí mo ní fún wa ní ọjọ́ tòní ni ìtàn nípa ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọgbọ́n. Ọkùnrin kan wà, ó ń jẹ́ Ọgbọ́n. Ó níyàwó mẹ́ta, kò lówó, bẹ́ẹ̀ sì ni kò bímọ. Ṣùgbọ́n Ọgbọ́n jẹ́ ọkùnrin kan alákíkanjú, bó ṣe fi gbogbo ara ṣiṣẹ́ tó, kò lówó, bẹ́ẹ̀ sì ni kò bímọ. Ó gbéra, ó lọ sọ́dọ̀ babaláwo, ó lọ sọ́dọ̀ oníṣègùn, ó lọ sídìí omi, ó lọ sí ìdí igi. Pàbó ni gbogbo rẹ̀ já sí. Ọgbọ́n wá wò pé òun ti lọ síwá, òun ti lọ sẹ́yìn, òun lọ síbi gbogbo, òun kò mà ní ọmọ. Ó wá wò pé tí ayé kò bá lè fún mi ní ohun tí mo fẹ́, jẹ́ kí n kúkú lọ sọ́dọ̀ Elédùmarè. Ó gbéra, ó dé ọ̀dọ̀ Elédùmarè. Elédùmarè fún ní nǹkan mẹ́rin. Ó fún ní owó, ọmọ, àìkúléwé àti sùúrù. Ó sọ fún un pé ẹyọ kan ṣoṣo ni kó mú. Ọkùnrin ọgbọ́n yìí bá gbéra, ó lọlé tààràràrà. Bó ṣe dé ilé, ó bá ìyàwó kékeré nílé. Ó wá kó àlàyé jọlẹ̀. Ó sọ fún ìyàwó kékeré pé Elédùmarè sọ pé nínú nǹkan mẹ́rin yìí, ẹyọ kan ṣoṣo ni kí n mú. Nínú owó, ọmọ, àìkúléwé àti sùúrù, èwo ni kí n mú? Nígbà tí ìyàwó kékeré máa dá lóhùn, ó bá sọ fún pé, "À, ọkọ mi, jẹ́ ká mú owó o. Ṣé o mọ̀ wípé tá a bá mú owó, a máa lówó lọ́wọ́, a máa raṣọ àsìkò, àwa náà máa kọ́lé rẹpẹtẹ, a máa bá ẹgbẹ́ pé." Ọkọ bá sọ fún un pé òun ti gbọ́. Ó gba ọ̀dọ̀ ìyàwó kejì lọ. Nígbà tó dọ́dọ̀ ìyàwó kejì, ó sọ fún un pé, "Ìyàwó mi, Elédùmarè ní nínú àwọn nǹkan mẹ́rin yìí, ẹyọ kan ṣoṣo ni kí n mú. Èwo ni ká mú? Ṣówó ni ká mú ni?" Ìyàwó kejì bá máa dá lóhùn pé, "À, ọkọ mi, ọmọ ni kó jẹ́ ká mú. Ṣé o mọ̀ pé látìgbà tá a ti ń fẹ́ra wa bọ̀, èyí ọmọ a ò bí?" Ó sì mọ òwe àwọn àgbà kan tó sọ pé ọmọ nìyí, ọmọ nidẹ. Ọkọ bá dá lóhùn pé òun ti gbọ́. Ó dìde, ó gba ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ lọ. Ẹ̀yin èèyàn mi, a ò rọ́jọ́ mùsùlùkùn ní ọjọ́ tòní. A ó tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ìpàdé wa bí oyin o.